Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti yan alága tuntun fún ẹgbẹ́ òṣèlú náà lónìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ètò ìlera ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ dókítà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti ṣe aṣọ lójú àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè US ni wọ́n ti sún ọjọ́ ìdájọ́ ọba aládé Joseph Olóyèdè sí iwájú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ United Nations ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò fi igi gún ìrànlọ́wọ́ èyí tí wọ́n ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn kò bá rí ìrànlọ́wọ́ owó mọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Madugu ni yóò ti gbé òṣùbà káre fún àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ìgbé ayé ìrọ̀rùn ọmọ ènìyàn àti lílé ìṣẹ́ wọ̀gbẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Nentawe Yilwatda, òun ni ó ti jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn tí wọ́n fà orúkọ rẹ̀ síta pẹ̀lú àwọn ènìyàn mìíràn tí wọ́n sì dìbò yan òun gẹ́gẹ́ bí alága tuntun fún ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé ẹni tí ń ṣe alága fún àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC, gómìnà Hope Uzodinma, òun ni ó lọ́wọ́ sí iwájú láti fa orúkọ arákùnrin náà síta kó tó di wípé ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Tajudeen Abbas ṣe àtìlẹ́yìn fún wọn. Eléyìí ló jẹ́ kí wọ́n dìbò láàrin ara wọn pẹ̀lú ohùn wọn nígbà tí wọ́n yan arákùnrin yìí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ alága gbogbogbò tuntun fún ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní eléyìí ni ó wáyé lẹ́yìn tí ẹni tí ó wà ní ipò náà, ìyẹn Abdullahi Ganduje, ni ó kọ ìwé fi ipò náà sílẹ̀. Eléyìí ló jẹ́ kí ìpàdé náà wáyé ní òní tí wọ́n sì ti sọ dímọ̀ wípé ẹni yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ẹ̀rí bí wọ́n ṣe ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún lónìí níbi ìpàdé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC èyí tí ó wáyé ní ìlú Àbújá. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni yìí, ẹni ọdún 66, Yilwatda, ni ó wá láti ìpínlẹ̀ Plateau ni ó ti gba ipò náà lẹ́yìn tí Abdullahi Ganduje fi ipò náà sílẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ètò ìlera ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pọ̀ lórí àwọn nǹkan tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tí wọ́n ń béèrè fún, èyí tí wọ́n fi ń tọ́ka sí wípé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé àjọ NMA ni wọ́n ti fi ọjọ́ 2 oṣù keje ọdún tí a wà yìí fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde wípé àwọn yóò máa gùn lé ìyanṣẹ́lódì alágbára láti fi ẹ̀hónú wọn hàn lórí àwọn owó oṣù àti àwọn owó mùdámùdá mìíràn èyí tí ó tọ́ sí àwọn èyí tí wọ́n kọ̀ láti san fún àwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tako ìgbésẹ̀ kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbé wá sí iwájú wọn. Ẹgbẹ́ yìí ni wọ́n ti fi ọjọ́ 21 léde gẹ́gẹ́ bí ọjọ́ ìgbédeke èyí tí yóò máa tẹ èyí tó ti tẹ ẹnu bọ epo ní àná òde yìí. Eléyìí ló wá mú kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wá sọ dímọ̀ pé àwọn yóò máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn aráabí yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí ìwé gbà láti Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti jíròrò lórí ohun tí àwọn ará bí yìí ń béèrè fún. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ fún àjọ NMA, Ọ̀jọ̀gbọ́n Bala Audu, ti ṣe sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ara wọn láti jókòó jíròrò tán ìṣòro àti fi ìdáhùn sí gbogbo ohun tí àwọn béèrè nípa ti ohun tí ó tọ́ sí wọn. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti fi ọjọ́rú àná ṣe ìfilọ́lẹ̀ ojú ọ̀nà kan Àkóbọ̀ ojúrin Ọlọ́rundá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ wípé àkànṣe iṣẹ́ ojú ọ̀nà yìí òun ni yóò ṣí àǹfààní sílẹ̀ fún ìdàgbàsókè àwọn agbègbè kan, èyí tí yóò mú ìlọsíwájú bá ètò okòwò, tí yóò sì mú ìrọ̀rùn bá ìgbòkègbodò ọkọ̀, àti wípé yóò mú ìgbé ayé ìrọ̀rùn bá àwọn ará ìlú. Gómìnà, ẹni tí igbákejì rẹ̀ ṣe ojú fún, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olóyè Báyọ̀ Lawal, ni ó sọ ọ́ dímọ̀ wípé àkànṣe iṣẹ́ ojú ọ̀nà èyí tí àwọn ṣí aṣọ lójú eégún rẹ̀ ní àná ló jẹ́ àfojúsùn rere èyí tí ìjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn yóò sì ṣe àtúnṣe àwọn nǹkan kan bíi ti ojú ọ̀nà àti àwọn àkànṣe iṣẹ́ mìíràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ojú ọ̀nà tí wọ́n ṣe aṣọ lójú rẹ̀ lónìí ni wọ́n fi sọrí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀ Ládìgbòlù, ẹni tí ó ti kópa rere nípa ti ìdàgbàsókè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè United States ní adájọ́ ibẹ̀ ti sọ di mímọ̀ wípé àwọn ti sún ọjọ́ ìdájọ́ fún ọba aládé tí wọ́n fura sí pé ó hùwà ìlú jìbìtì, ẹni tí ó jẹ́ àpètù ti ìlú Ìpẹ̀tùmọdù, Ọba Joseph Olúgbénga Olóyèdè. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Olúyèdè yìí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn láti ṣe ìwà ìlú jìbìtì lórí ọ̀rọ̀ owó kan èyí tí ó dá lórí ohun ìrànrùn nígbà tí àjàkálẹ̀ àrùn COVID-19. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé lẹ́yìn tí àṣírí tú ni wọ́n fi ọwọ́ òfin gbé ọba aládé yìí tó fi di èrò ilé ẹjọ́ tí wọ́n ń para lọ tí wọ́n ń para bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn wípé èní ni ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀ tó mú ojú ọba yìí lọ sí ilé ẹjọ́. Níbẹ̀ ni wọ́n ti jókòó pọ̀ pẹ̀lú adájọ́ àgbà náà wípé àwọn ń retí àwọn èsì kan láti ẹ̀ka ètò ìlera tó dá lórí ọba aládé náà. Èyí ni agbẹjọ́rò náà gbà wọlé tó fi sún ọjọ́ ìdájọ́ náà sí ọjọ́ 29 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé àwọn fi àǹfààní yìí sílẹ̀ láti lè tan ìmọ́lẹ̀ sí àwọn kankan nípa ti ètò ìlera ọba aládé yìí, ẹni tí wọ́n rí wípé ó jẹ̀bi ẹ̀sùn ìlú jìbìtì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lọ́dún tó kọjá ní ọba aládé yìí ti pàdánù àwọn ayẹyẹ kan èyí tí ó dá lórí ìlú rẹ̀ ní ìlú Ìpẹ̀tùmọdù. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọba yìí ló ní ìwé ìgbélùú ti orílẹ̀-èdè US àti ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní pẹ̀lú ìlànà tuntun tí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump fi lélẹ̀ wípé ẹni tí wọ́n bá rí wípé ó lọ́wọ́ sí ìwà ọ̀daràn ní kí wọ́n gba ìwé ìgbélùú ti orílẹ̀-èdè náà ní ọwọ́ rẹ̀. Tí ìdájọ́ náà bá délẹ̀ pẹ̀lú ẹ̀sùn 13 èyí tí wọ́n fi kan ọba aládé Olóyèdè, ó ṣeéṣe kí wọ́n gbàgbé náà kí wọ́n sì dá padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ United Nations ni wọ́n ti sọ di mímọ̀ lábẹ́ ètò oúnjẹ ni wọ́n fi ọ̀rọ̀ léde wípé àwọn yóò máa ṣẹ́wélé ohun tí ó ní ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ oúnjẹ fún àwọn ènìyàn tí ó tó mílíọ̀nù 1.3 láti apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tó bá fi máa di ìparí oṣù keje ọdún tí a wà yìí. Àtẹ̀jáde yìí ló jẹyọ láti ọ̀dọ̀ àjọ United Nations nígbà tí wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìpinnu yìí wáyé látàrí bí àwọn kò ṣe rí ìrànlọ́wọ́ gbà mọ́ lórí ọ̀rọ̀ oúnjẹ tí àwọn lè fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará bí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé nígbà tó bá fi máa di ìparí oṣù keje tí a wà yìí, gbogbo oúnjẹ tí àwọn ní ìpamọ́ ni yóò ti tán látàrí bí àwọn ṣe ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará bí yìí. Wọ́n wá sọ ọ́ di mímọ̀.
Mímọ̀ sí iwájú wípé ọ̀pọ̀ àwọn ènìyàn tí ebi ń pa, tí wọn kò róhun jẹ, tí wọ́n lọ bí mílíọ̀nù ni wọ́n pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kò sì lè tẹ̀sí iwájú mọ́ tí àwọn ò bá rí ìrànlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ lórílẹ̀-èdè àgbàlá ayé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà Justin Madugu, òun ni ó ti kọrin fún ìdàgbàsókè bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láàrin àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ ilé ìdí mímọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final láàrin ọ̀sẹ̀ yìí. Ẹni tó sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní pé pẹ̀lú bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles bí wọ́n ṣe dé ìpele àṣekágbá ìdíje ti àwọn obìnrin fún ìgbà kẹwàá, òun rí wípé ìdíje náà ni ó ti ń fẹ̀jú kẹ̀kẹ́ tó sì ti mú àwọn ohun ìdàgbàsókè bá ilẹ̀ adúláwọ̀. Ó wá sọ ọ́ di mímọ̀ pé tí wọ́n bá ń bá báyìí lọ pẹ̀lú ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ènìyàn abánidòwòpọ̀ àti àwọn alẹ́nulọ́rọ̀ ní ilẹ̀ adúláwọ̀, ohun tó ní ṣe pẹ̀lú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti àwọn obìnrin ni yóò máa ní ìdàgbàsókè tí yóò sì ṣe àṣeyọrí tó pọ̀ lọ́jọ́ iwájú. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Say aye. Again, say nay. They are not here. The ayes have it. May God bless all of us. Thank you. Give the notice, the notice I'll give to him. Okay. Where are the
In all of them.
The national chairman first. Can we please invite the national chairman designate to come forward for his swearing in? Is he here? The other two officers should please be on standby. Okay. Swear him. You give him what to do.
Yes. Mr. Chairman. Mr. Chairman.
Sir, come this side. Okay. Yes. See the microphone. No, it's the one.
Raise your hand.
Okay.
Oath of allegiance. You repeat after me.
Okay.
I, your name.
I,
Your name.
Professor Nentawe Yilwatda Goshwe,
Do solemnly affirm.
Do solemnly affirm.
That I will be faithful.
That I will be faithful.
And bear true allegiance.
And bear true allegiance.
To the All Progressive Congress.
To the All Progressive Congress.
The Federal Republic of Nigeria.
The Federal Republic of Nigeria.
And that I will preserve.
And I will preserve.
Protect.
Protect.
And defend the Constitution.
And defend the Constitution.
Of All Progressive Congress.
Of All Progressive Congress.
And the Federal Republic of Nigeria.
And the Federal Republic of Nigeria.
So help me God.
So help me God.
Oath of office. I, your name.
I, Professor Nentawe Goshwe Yilwatda,
do solemnly affirm.
Do solemnly affirm.
That I shall be faithful.
That I shall be faithful.
And bear true allegiance.
And bear true allegiance.
To the All Progressive Congress.
To the All Progressive Congress.
That as national chairman.
That as national chairman.
Of All Progressive Congress.
Of All Progressive Congress.
I will discharge my duties.
I will discharge my duty.
To the best of my ability.
To the best of my ability.
Faithfully.
Faithfully.
And in accordance with the Constitution. And in accordance with the Constitution.
And in accordance with the Constitution.
Of the party.
Of the party.
And always in the interest.
And always in the interest.
Of the integrity.
Of the integrity.
Solidarity.
Solidarity.
Well-being.
Well-being.
And prosperity.
And prosperity.
Of the party.
Of the party.
As contained.
As contained.
In its constitution.
In its constitution.
And manifesto.
And manifesto.
That I will not allow.
That I will not allow.
My personal interest.
My personal interest.
To influence.
To influence.
My official conduct.
My official conduct.
Or my official decision.
Or my official decisions.
That I will.
That I will.
To the best of my ability.
To the best of my ability.
Preserve.
Preserve.
Protect.
Protect.
And defend.
And defend The Constitution of the party.
the Constitution of the party. That I will do.
That I will do.
Right to all.
Right to all.
Members of the party.
Members of the party.
And to all manner of people.
And all manner of people.
According to the law.
According to the law.
Without fear or favor.
Without fear or favor.
Affection or ill will.
Affection or ill will.
That I will not directly.
That I will not directly.
Or indirectly.
Or indirectly.
Communicate.
Communicate.
Or reveal to any person.
Or reveal to any person.
Any matter.
Any matter.
Which shall be brought under my
Which shall be brought under my consideration.
Or become known to me.
Or become known to me.
As an officer of the party.
As an officer of the party.
Except as may be required.
Except as may be required.
For the due discharge.
For the due discharge.
Of my duties.
Of my duties.
As an officer of the party.
As an officer of the party.
And I will devote myself.
And I will devote myself.
To the service.
To the service.
And well-being of members.
And well-being of members.
Of the party.
Of the party.
And the people of Nigeria.
And to the people of Nigeria.
So help me God.
So help me God.
Okay, you sign. Okay. You sign, sir. You sign.
So go and sit down.
Okay.
No, take him Okay.
That one? The second one.
No, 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 don't worry.
Those ones.
Yes, I will respect you.
The remaining officers will be sworn in by the national chairman at the party headquarters as considered appropriate. Thank you.
Thank you very much. Just some housekeeping matter. To please draw your attention to the annual report of the National Secretary, which is in the folders.